Ṣe ni a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run
We thank God Almighty
fún ohun tí Ọlọ́run jẹ́ nínú ayé wa.
for what God is in our life.
Ohun tí ó wá sínú ọkàn wa lénìí,
What came to our mind today
òun náà ni a máa lò títí oṣù yìí yóò fi kọjá lọ.
is the topic we're going to use throughout this week, this month.
Lẹ́ẹ̀rín ọ̀sẹ̀, òun náà ni a máa lò.
Weekly, we'll be using it.
Òun náà ni pé ká jẹ́ olódodo, righteousness.
That is for us to be righteous. Righteousness.
Kí a jẹ́ olódodo.
For us to be righteous.
A sì mọ̀ wípé ó ní àwọn nǹkan mìíràn tí jẹ́ pé a máa rí ní ọwọ́ olódodo.
There are certain things that we see in the lives of righteous people.
Ó ṣe ní láàánú wípé ìjọ ti dàbí ayé.
It's a pity the church is now like the world.
Èkíní, ìbẹ̀rù Ọlọ́run kò sí ní ìgboro mọ́.
There's no fear of God again in the world.
A rí àwọn ìfarahàn iṣẹ́ Sátánì ní ìgboro.
We see the manifestation of the works of Satan in the world.
Ó dunni púpọ̀ pé a rí nínú ìjọ Ọlọ́run.
It's a pity that they are manifesting in the church as well.
Olódodo.
A righteous person.
Tí a bá dẹ̀ fẹ́ gbìyànjú láti jẹ́ olódodo, a ní àwọn nǹkan kan, quality kan tá láti ṣe.
If you are striving to be righteous, there are some qualities that we need to have.
Wọ́n dẹ̀ gbà ní àdúrà oore ọ̀fẹ́ tá a fi lè dúró nínú ìfẹ́ Ọlọ́run láti ṣe òdodo náà Olúwa yóò fi dá a lọ́lá.
I pray the grace to be righteous before God this year, God will give us.
Nínú ìwé Lúùkù orí 24 verse 39.
Sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerusalem títí a ó fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá.
Praise God.
Hallelujah.
Ohun tí Bíbélì sọ ni wípé
What the Bible is saying is,
a rán ìlérí Ọlọ́run sí wa.
we have been sent the promise of God.
Tí a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ti òdodo,
If we are talking about righteousness,
ìwé wa tá a kà nílé ìwé kò sọ wá di olódodo.
the book we study at schools doesn't make us righteous.
O lè ní bachelor nínú anything.
You could have degree in anything,
Ṣùgbọ́n o ò lè ní bachelor nínú ìwà òdodo.
but you cannot have degree in righteousness.
Kì í ṣe nǹkan tí a ń rà lọ́jà.
It's not something we could buy in the market.
Ó dẹ̀ dùn mí pé aṣọ wa tí a ní kò lè fún wa ní òdodo.
It's a pity our clothes cannot give us righteousness.
Mo rí àwọn olùsìn kan tó jẹ́ pé wọ́n jẹ́ olùsìn
I have seen some worshippers, true worshippers.
tí wọ́n bá òdodo tí wọ́n débi pé mìíràn wọn lè máa wọ bàtà
In their righteousness, they could refuse to wear shoes
because wọ́n hold on to the tradition pé olódodo ni àwọn.
because they are holding on to the tradition that they are righteous.
Òmíràn máa ń wọ aṣọ funfun.
Some will wear white garments.
Àwọn mìíràn máa ń wà torí pé wọ́n jẹ́ olódodo ní ààyè tiwọn, tó bá máa di àkókò àwẹ̀ báyìí, wọ́n á yí ara wọn sọ́tọ̀ pátápátá bí áńgẹ́lì.
Some people, because they are so righteous to themselves, at a certain time during fasting, they separate themselves.
Wọn ò ní wọn ò ní wọ́n á fẹ́ yàgò fún wà èérí.
They want to separate themselves from any dirt activity.
Olòmíràn kan á ṣí ara rẹ̀ kúrò lọ́dọ̀ ìyàwó ẹ̀.
Some people will separate themselves from their wives.
Ìyàwó mìíràn náà á separate kúrò lọ́dọ̀ ọkọ nítorí pé wọ́n fẹ́ maintain òdodo, righteousness, wọ́n fẹ́ jẹ́ mímọ́.
Likewise, wives will separate themselves from their husband because they want to be righteous.
Ìyẹn ò dẹ̀ mú kí wọ́n jẹ́ mímọ́ àtọ̀.
And that doesn't make them righteous.
Sọ Ọlọ́run bá wa sọ̀rọ̀ yìí pé
God is telling us
ó fẹ́ kí èmi àti ìwọ kí a jẹ́ mímọ́.
He wants you and I to be righteous.
Ṣùgbọ́n tí a bá dẹ̀ fẹ́ jẹ́ mímọ́,
But if we want to be righteous,
àwọn kọ̀ọ̀kan wà tí a láti tẹ̀lé.
there are certain things we need to follow.
Ìgbẹ́kẹ̀lé wa gbọ́dọ̀ wà nínú nǹkan kan.
Our trust must be in something.
Ìrìn àjò olòmíràn ti wọ́.
The journey of some people is no longer straight.
Ọjọ́ 4 láti lò ń bẹ̀.
It's only the fourth of the year.
Ọjọ́ kẹrin náà la wà nínú rẹ̀ yìí.
Today is the fourth of the year.
Tí a ò lè dúró lórí ẹsẹ̀ wa pé ibi báyìí ni wọ́n yà sí.
That we cannot stand on our feet and say, "This is where I am going."
A máa ń kọrin kan ní ọ̀dọ̀ nínú ìwé ìrere ìwé ìjọ Apostolic Christi.
We do sing a hymn now from the hymn book of the Apostles.
Orin náà lọ báyìí pé ọ̀nà tó là lèmi yóò tán, torí mo gbẹ́kẹ̀ mi lé, mo rántí pé nítorí mi ni ó ṣẹ́kù ní Kànfàrí. Jésù tọ́ mi lọ́sàn-án lóru, Jésù tọ́ mi lọ́nà gbogbo, ó jẹ́ ọ̀rẹ́ tó tọ́ fún mi, torí mo rántí Kànfàrí.
Is the way he directs I will go because he's teaching me.
Ǹjẹ́ a lè fún Ọlọ́run láàyè láti tọ́ wa?
Are we going to allow God to direct us?
Àwọn àkọ́kọ́ wà mí tí màá fẹ́ kí yẹ mọ̀.
There are certain things I would like Jesus said.
Jésù wípé ó pa ní àṣẹ ni
He commanded
fún àwọn ará ìgbàanì.
for the people of the olden time.
Ó ní ẹ dúró ní Jerusalem
He said, "Stay in Jerusalem until you receive power."
tí a fi fi agbára wọ̀ yín. Láì sí agbára Ọlọ́run,
Without the power of God,
o ò lè jẹ́ olódodo.
you cannot be righteous.
Pásítọ̀ ní ẹni láì sí agbára Ọlọ́run.
Whether you're a pastor without the power of God,
Tábàdà sọ̀rọ̀ agbára Ọlọ́run, á sọ̀rọ̀ nípa ti ẹ̀mí Ọlọ́run.
when we're talking about the power of God, we're talking about the Spirit of Except the Spirit of God lives in us,
Láì jẹ́ pé kí ẹ̀mí Ọlọ́run ó gbé inú rẹ, ó ṣòro fún ọ láti jẹ́ olódodo.
it's difficult to be righteous.
Ó ṣòro fún ọ láti gbé ìgbésí ayé olódodo.
It is difficult to live a lifestyle of the righteous.
Ó ṣòro fún ọ láti rìnrìn òdodo.
It is difficult to walk in a righteous way.
Bóyá ẹ lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nígbà mìíràn, máa ọ̀pọ̀lọpọ̀ wa nígbà mìíràn.
Many of us sometimes,
Ibi tá à ń lọ àti mọ̀ pé irọ́ la máa pa ń bẹ̀.
where we're going, we know we're going to tell a lie.
Àti máa formulate ẹ̀ bá ṣe máa gbé kalẹ̀.
We begin to fabricate how we're going to do it.
Ẹ jẹ́ kí n sòótọ́ kan fún yín.
Let me tell you a truth.
Mo ní idea yẹn lọ́kàn.
I have the idea in me.
Ṣùgbọ́n tí n bá débi tí mo ti lọ parọ́ yẹn,
But when I get to where I'm about to tell the lie,
the first statement, òtítọ́ ni mo máa sọ jáde.
I will first of all speak the truth.
Á ṣòro fún mi láti pa irọ́.
It'll be so difficult for me to lie.
Kò sẹ́ni tó nà mí.
No one has
Ṣẹ́ni ẹni tó bá gbé ìgbésí ayé òdodo, á jìnnà sí àbòsí.
Whoever lives a life of righteousness, they'll be far away from gossiping.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀kan náà sister wa ó ṣàṣírí ara ẹ̀ nínú ìjọ lẹ́ẹ̀kan, gbogbo yín náà rí, kì í ṣọ̀rọ̀ ẹ̀rín.
I thank God.
Ó ní tó bá ó lọ́ bá fún àwọn ènìyàn ní nǹkan tí ó bá rí i pé wọ́n gbé kọjá ohun tí wọ́n ò fún un, ó ló máa ń dùn, tàbí bẹ́ẹ̀ kọ́ ló wí.
Our sister said if people are passing gifts or any card and they left her by, it's painful.
Òótọ́ ni, bó ṣe rí lọ́kùnrin ẹ̀ ló ṣe rí.
That's how she felt within her.
Ṣùgbọ́n tí olódodo bá wọnú ayé rẹ̀,
But if a righteous enters into our life, it'll be different.
á yàtọ̀. Mo gbàdúrà kan nínú ilé.
I pray one prayer at home.
Mo ní Olúwa, kì í ṣàwọn tí yóò dá mi lọ́lá lẹ́nìí.
I said, "Lord, not the people that are going to bless me today.
Olúwa, ṣàánú mi, jẹ́ n pàdé àwọn tí mo dá lọ́lá.
Father, help me to meet the people I'm going to bless."
Eléyìí tá a sọ pé sacrificial offering tó ní lára, tó ní lára tí gbogbo wa ń pariwo lé lórí yẹn, kò nira.
Sacrificial offering is not as difficult as we think it is.
Olúwa ràn wá lọ́wọ́.
Amen. God will help us.
Ní Acts of Apostles chapter 1 verse 8, kí ló ti wí?
Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára.
Number one ni ó ní agbára, agbára láti ṣe òótọ́, agbára láti dúró ní òtítọ́, agbára tí wọ́n fi dá ìmọ̀ yàtọ̀ níbi iṣẹ́, agbára tí wọ́n fi rí ẹ ní ìrí ọ̀tọ̀.
You have the power to say the truth. The power that will know you. They will see you as a unique person.
Ó mà ṣe o, kí ló ṣe kí lọ́mọ ẹ̀ sí kan pàpà.
How do people know you outside?
Praise God.
Hallelujah. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ẹ sì máa ṣe ẹlẹ́rìí ní Jerusalem àti ní gbogbo Judea àti ní Samaria àti títí òpin ilẹ̀ ayé.
Ẹ ó máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem Praise God.
Hallelujah. But ye shall receive power after that the Holy Spirit
Èkíní, ẹ ó ní agbára.
You will have power.
Wọ́n ní olódodo bí abúlé ibi tí wọ́n ti máa sọ, wọ́n ní a máa láyà bí kìnìún.
A righteous is usually as bold as a lion.
Ṣé ní nígbà tí Ádámù àti Éfà sọ òdodo Ọlọ́run nù nínú ọgbà Édẹ́nì, ẹ̀rù bà wọ́n, Wọ́n sá.
When Adam and Eve lost the righteousness of God in the Garden of Eden, they are afraid and they ran.
Nígbà tí Ádámù àti Éfà kúrò nínú ọgbà Ídẹ́nì tí Ọlọ́run lé wọn jáde tó fi áńgẹ́lì sẹ́nu ọ̀nà, Bíbélì wípé nígbà tí wọ́n bí ọmọ àkọ́bí tí wọ́n bí, wọ́n bí ó ní ìrí ara wọn, ìrí àìṣòdodo.
When Adam and Eve has been sent out of the Garden of Eden, when they had their first issue, they saw him as unrighteous.
Irúgbìn àìṣòdodo wo ló ti gbìn tó dẹ̀ tún gbìn tó tún gbìn tó tún gbìn tó tún bí ìdílé lórí lọ́dún yìí?
Which seed of unrighteousness have you been sowing and you are building on it?
Ó jẹ́ ẹlẹ́rìí mi ní Samaria.
You be my witness in Samaria.
Ìyẹn ni pé wàá jẹ́ ẹlẹ́rìí ara rẹ.
You be your own witness.
Wàá dúró, inú rẹ̀ á dùn sí ara rẹ.
You stand and you be happy with yourself.
Hey, you be proud of yourself torí pé ó yàtọ̀.
You be proud of yourself because you are different.
Olódodo.
A righteous person.
Kò ẹ wọ́n lè mẹ́tàn lẹ́nu ẹ̀, kò ní tàn ẹ́.
They cannot tell a lie.
Tó bá lóun ò lè ṣe, kò lè ṣe náà nìyẹn.
If they said they can't do it, they can't do it.
Wọ́n máa pa, kò lè ṣe náà, ó ti sọ ọmọ ẹgbẹ́ kò lè ṣe.
No matter anyone is going to do, if they cannot do it, they will tell you.
Olòmíràn ní à bó bá lè lé wọn bá ṣe ni kó darapọ̀ mọ́ wọn o.
Some people will say if you cannot change them, you join them.
Ìjọ mọ̀ pé tó o bá fẹ́ ní lárí, Moses rẹ̀ ní Áfíríkà, tó o bá fẹ́ ní lárí, o gbọ́dọ̀ jẹ́ ìyẹn ẹgbẹ́ òkùnkùn. Kí ẹgbẹ́ òkùnkùn ó ṣègbè pẹ̀lú ipò ẹ̀.
If you want to be a big person in Africa, you need to join cultism.
Ipòkípò tí o bá wà tí o bá lè jẹ́ lóòótọ́,
In any position, you cannot be found truthful.
kò wúlò fọlọ́run.
It's useless to God.
Ó wà lórílẹ̀‐èdè náà.
It's in this nation.
Ìṣàlùwà.
It's all over the world.
Ó jẹ́ ẹlẹ́rìí ara rẹ.
You be your own witness.
Ẹlẹ́rìí ara rẹ, àwọn ọmọ rẹ á mọ̀ ẹ́.
Your children will know you.
Mo rí àwọn mìíràn, mo bá ọmọ kan pàdé. Ó ní, "I love to marry a man like my dad."
I met a child. The child said, òun fẹ́ kó dàgbà kó nírú ọkọ bíi bàbá òun.
Nǹkan kan lórí lára bàbá ẹ̀.
She must have seen something in the life of her dad.
But if I'm a lady, if I'm a man, I would not like to marry a woman like my mom.
Ó ní tóun bá ṣe ọkùnrin, òun ò ní fẹ́ràn láti fẹ́ irú ìyàwó bíi màmá òun.
Ẹ ọkùnrin, ìrònú padà ló need.
They need repentance, women.
Ẹ̀yin náà ẹ jókòó nígbà mìíràn. Ẹ pè ọmọ yín.
Sometimes you see that women call your children.
Kí ni program ayé ẹ? Kí ni o fẹ́ ṣe?
What is the program of your life?
Problem òmíràn lè sọ fún mi pé òun ò fẹ́ marry, òun ò fẹ́ lọ́kọ, òun ò fẹ́ láya. Kí ló fà á? Nítorí wípé unproductive language bàbá àti ìyá.
Some children might say they never want to get married because
Irú òdodo wo ló jẹ́?
what righteousness are you showing?
Irú ayé òdodo wo ló ń gbé?
What righteousness lifestyle are you living?
Ọ̀rọ̀ òdodo wo ló ń sọ?
What righteousness word are you saying?
Ó lágbára o.
It is very powerful.
Kì í sọ̀rọ̀ yẹn ló lágbára àti ṣé ni.
To be righteous is powerful.
Praise God.
Hallelujah.
Èkejì,
The second thing,
tí ó bá jẹ́ olódodo, àmì tí ní Samaria
in Samaria
àti ní Jerusalem.
and in Jerusalem,
Jerusalem rẹ mẹ̀bi àdúgbò rẹ.
your Jerusalem could be your community.
Language méjì ló wà. Ibi tó ti rìn lójoojúmọ́ tó ń kọjá tó ń rí ẹ̀ tó ń kúrò. Àwọn mìíràn rí ẹ̀wọ̀n akí ẹ̀. Ah, sister tó dẹ̀ ń gbà bí lójoojúmọ́, brother tó ń gbà bí lójoojúmọ́, àmà kúrò ẹ̀ mọ́.
In your area, the people will say, oh, we always see this person, they greet you, you greet them. But sometimes they can't see you, they say, we cannot see this person.
Wọn ò rí mọ́ ní àdúgbò, kí ló ṣe, ibo ló wà?
They cannot find her anymore in their area. Where is he or where is she?
Tí wọ́n bá ń wá, kì í ṣe pé wọ́n wá fún ibi, wọ́n wá nítorí ìgbésí ayé ẹ̀.
If they are looking for him or her, they are looking because of their good lifestyle.
Mo rántí wọ́n sọ ní mi ò sí mẹ́.
I heard
Ìránṣẹ́ Ọlọ́run kan ó kú.
a minister of God died
Wọ́n lọ sìnkú ẹ̀.
and he was going to be buried.
Wọ́n dress ẹ̀ pẹ̀lú aṣọ pastoral uniform.
He was dressed in his pastoral uniform.
Mo wá wò ó pé, ah, arákùnrin yìí, ẹnìkan dẹ̀ ó súnmọ́ bòjì ẹ̀.
Someone got closer to the grave.
Ó ní, "Àwẹ̀, àwẹ̀ o."
He said, "Sir,
Ṣé o ti ṣó o lè kú sá?
So you can die?
Ṣé o ti rò pé o lè kú sá?
So you ever thought you would die?
O rò pé ilẹ̀ ti lè gbé ẹ̀mí sá?
You ever thought you would still get swallowed by the ground?"
Ìwọ náà rò ó.
You also think about it.
Pẹ̀lú kọ́lá lọ́rùn.
With the collar in his neck.
This is the testimony.
That's his own testimony.
Ìyẹn mi pé ìwà rẹ̀ ó dàbẹ́ ni pé ó dáa púpọ̀.
That means his lifestyle is something to write about
Nítorí ìgbésí ayé tó gbé.
because of his lifestyle.
Kí ni ìyàwó rẹ ti mọ̀ sí? Kí lọ́kọ rẹ ti mọ̀ sí?
How does your wife or husband know you?
Ẹ jẹ́ mọ̀ kíní kan tí tẹ́ ẹ bá rí mi, mi ò ga ju ọkọ yín lọ, orí ọ̀fẹ́ ni mo rí.
If you see me, I'm not higher than your husband.
Tó o bá kúnlẹ̀, tó bá kí mi, tí o bá lè kúnlẹ̀ kọ́kọ́ rẹ, eléke ni ọ́.
You are hypocrite if you could kneel down for me and you cannot kneel down for your husband.
Kò sí cause fún.
There is no cause for it.
Ẹ gbọ́ sá. Tí ìwọ náà bá lè jókòó tó o lè wo ìyàwó ẹ kó o fi hàn pé o fẹ́ràn ẹ, ẹ má máa lárúkọ mọ́ra yín lórí. Mo débì kan ní àwọn.
Even if you cannot show your wife that you love her. I got somewhere.
Mo ṣe survey débì kan. Àwọn ọmọ tí Ọlọ́run fún mi.
I surveyed sometimes.
Ìgbà tí wọ́n jẹ́ méjì, ọkọ àti aya wọn ní pé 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 bẹ́ẹ̀. Wọ́n ní pé ìbò wá ní pé ọmọ kan tó wọlé, àwọn ọkọ àti aya náà pé pé pé.
When my children, when they got married, they call themselves by their names. When they have children, they're calling themselves by their names.
Baby ẹ orúkọ ìfẹ́ ẹ ọ ti rẹ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀. Praise God. Ẹ̀yin náà lè pè ní ìfẹ́ kò ní ìtumọ̀. Are you getting me now? Tí o bá dé sùn, kí ni orúkọ bàbá rẹ gbé? Kí ni orúkọ ìyá rẹ gbé? Àwọn èèyàn sọ pé ó dàbẹ́ ni pé ṣé kìí ṣe pé wọ́n ń ta kúkúrú lókè?
If mother and father call themselves babe,
Mo wá wọ̀ yí pé nígbà tí àwọn lọ bí mẹ́ta tí ẹ ti baby baby.
They are now having about three children. They
Ìgbà wo ni ẹ máa bọ́ kúrò ní baby? Ṣé ọmọ yín náà ẹni baby, ọkọ baby, aya baby, everybody in the house baby.
I wonder if they will continue to call each member of the family name.
Ó dà is a life tó easy láti dára ni. Pàtó ní mo sọ fún yín ni wípé
It may be a good life.
Kí ni ìyàwó, kí lọ́mọ rẹ ṣe mọ̀ ẹ́ sí nínú rẹ̀?
How does your child know you?
Báwo ló ṣe jẹ́ olóòótọ́ sí?
How truthful are you?
Wàá jẹ́ ẹlẹ́rìí rẹ̀. Ìyẹn ni pé ìwọ fúnra rẹ̀ wàá jẹ́ ẹlẹ́rìí. Ìjẹ́ ìmọ̀ wípé nígbà tí Ọlọ́run sọ wípé ẹ jẹ́ dá ènìyàn ní àwòrán ara wa, ní ìrí ara wa. Ìyẹn mi pé ìwọ àti èmi, kárátà Ọlọ́run la jẹ́.
You be his witness when God says, we are just the way God is.
Bí Ọlọ́run ṣe rí.
We are in his image.
Bẹ́ẹ̀ ló ṣe dá wa.
That's how he created us.
Mo sọ̀rọ̀ kan ní àárọ̀, mo ní ìgbò yá ẹ̀rí kan tó ṣẹlẹ̀.
I said something in the morning. After a while, we saw what happened.
Ádámù wọnú ọgbà ọ̀.
Adam went into the garden and Eve went.
Éfà wọnú ọgbà. Wọ́n gbé ìgbésí ayé dáadáa díẹ̀.
They lived a good life for a while.
Wọ́n dẹ́ṣẹ̀ nínú Ọlọ́run.
They sinned in God.
Ó ṣe ní láàánú wípé Ọlọ́run jẹ wọ́n níyà.
And it's a pity. God punished them.
Ọlọ́run lé wọn jáde.
They were sent out.
Ìjẹ́ mọ̀ wípé láti ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń gbé Bíbélì dání, ẹ̀yìn Ọlọ́run ni wọ́n gbé wọn sí nínú Ọlọ́run.
Since then, many Christians who are carrying,
Ìgbésí ayé Ádámù àti Éfà kò kúrò ní ayé wọn.
Some people are carrying Bible, the lifestyle of Adam and Eve is still manifesting in their life.
Nígbà tí Ádámù àti Éfà dẹ̀ máa bímọ, kí ni wọ́n bí?
When Adam and Eve are going to have their child, the Bible says
Bíbélì wípé wọ́n bí ọmọ yẹn ní àwòrán ara wọn.
they had the child in their own likeness,
Kì í ṣe àwòrán Ọlọ́run mọ́.
not in the likeness of God.
Ẹ á dáa fún mi o.
Amen. Shall be well with me.
Praise God.
Hallelujah.
Àti ní Samaria.
And in Samaria.
Àti ti dé òpin ayé.
And to the end of the world.
So a ó ní agbára láti rìn nínú Ọlọ́run.
We will have power to walk in the Lord.
Praise God.
Hallelujah.
Praise God.
Hallelujah.
Bẹ́ẹ̀ kí ló ń pè ní agbára?
What is power?
Jésù wípé gbogbo agbára ní ayé àti lọ́run la fi fún mi.
Jesus said, "Every power in heaven and on earth has been given to me."
Òun ló ní gbogbo agbára.
He owns all powers.
Jésù lọ́wọ́ rẹ ló wà o, Jésù lọ́wọ́ rẹ ló wà o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà.
Jesus, every power is in your hand.
Agbára jẹ́ pé ó wà pé kí èèyàn kó wà ní kó ṣàkóso nǹkan, to be in control.
Power means for someone to be in control, to be in charge.
Ó lè control, ó lè control ara rẹ, ó lè control ilé rẹ, ó lè control ọmọ rẹ, ó lè control ìyá rẹ. Àfi tó bá jẹ́ olóòótọ́.
You cannot control either yourself, your marriage, your wife, your children, except you are
Ó dẹ́ lè control ẹ̀mí kí ló ti pè ó lè control ilé rẹ àfi tí ó bá kún fún ẹ̀mí Ọlọ́run.
And you cannot control your household unless you are filled with the Spirit of God.
To be in charge. Then number two, to have authority
Láti ní àṣẹ.
and to use it, láti ní àṣẹ àti láti lò ó.
To have power is to have authority and using it.
Ó ń bá ọmọkùnrin kan sọ̀rọ̀, ó láti bàbá mi sọ, ó ní ẹ̀gbọ́n sà, ẹ má bínú.
A brother was telling me,
Ó níbi tí ọkùnrin ti máa lose authority ẹ̀ ní wípé
he said where men lose their authority is
tó bá ti jókòó sílé tó di bàbá 50-50.
when you are at home and you are sharing everything with your wife 50-50.
Mi ò dárúkọ ìyàwó o, má jẹ́ kí àwọn ìyàwó fọbẹ sí mi lọ́rùn, má jẹ́ ọ fọbẹ sí mi lọ́rùn o. 50-50.
Tó ẹ pé ẹjọ́ ń pín bákan náà ni.
Ìdí òjẹ̀mọ̀ wípé tí a bá dúró nú ìfẹ́, tó o bá dúró nú ìṣọ̀kan, bí ìyàwó rẹ gba 1 million a week,
And do you know, if we remain in love and you wait in unity, if your wife is hiring 1 million in a week,
abẹ́ ọ̀dà rẹ ló máa wà.
you'll be under your authority.
Wọ́n á control àtọwàtọwẹ̀.
You control her and her money.
Kí ló fẹ́ fi mú obìnrin? Obìnrin simple.
Women are very simple.
I tell you, yes, very simple. Praise God. Praise God. Okay, fún àpẹẹrẹ, let me take myself as an example.
Ẹ jẹ́ kí n lọ bí àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe wò mí,
As you're looking at me,
mi ò lọ sí party.
I don't go to party.
Sọ fún wọn.
I don't go to party.
Mi ò dẹ̀ gbé nǹkan kan sí abẹ́ bẹ́ẹ̀dì jẹ́ nínú ilé.
And I'm not hiding anything under the bed.
24/7 ni ìyàwó mi free sórí fóònù mi.
My wife is free. She's welcome to my phone 24/7.
Kò sí nǹkan àṣírí kankan tí mo ní pamọ́ tí mo fi lè sọ yìí pé ìyàwó mi tí ń bá tí ó bá rí eléyìí kò ní like ẹ̀, kò sí.
I do not keep any secret from my wife.
Bí express road ní inú mi rí.
My mind is like expressway.
Láti rìn débikíbi tí màá fẹ́ lọ.
To go to anywhere I want to go.
Náà ń gbà tẹ́mi ò yín lọ sí party.
Now when I do not go to parties,
Kò sí ọmọ tí mo gbé sínú ilé tó jẹ́ ìyàwó mi tó wà nínú ilé. Ìfọ̀ ọmọ mi gan wọn ò tó bẹ́ẹ̀ di 11 o'clock níta.
Even my wife or my children will not stay outside for longer than 11.
Ìdí nìyẹn mo ti bẹ̀ yín o. Ìyàwó mi o, tẹ́ bá fún lásán á lọ o, ṣùgbọ́n kò ní báyìí lọ.
That's why I'm imploring you, if you give my wife, she will take it, but she will not come to night party with you.
Authority tèmi kò le, very simple.
My
Mo dẹ̀ dúró lórí ẹ̀, kò ní báyìí lọ o.
I stand on my authority, my wife will not come to a night party.
Èmi bá dọ̀bálẹ̀ pé ẹ ṣe mọ̀.
I will prostrate and thank you.
Ọlọ́run á bùkún yín, ṣùgbọ́n kò ní bá yín jáde lọ.
She will not come to a night party with you.
Ìwọ kan tẹ̀ tún fi kún night kọ. Kò ní lọ. Kò ní lọ. Kò ní lọ.
My wife will not come to a party with you.
Ẹ ibi tí èmi ò bá ti lọ, ìyàwó mi ò ní authority láti lọ.
Where I do not go, my wife has no authority to go.
Èmi ni mo fẹ́ náà.
I married her.
Èmi ni mo fẹ́, èmi ni mo dọ̀bálẹ̀ tí mo lọ fẹ́.
I married her.
Praise God.
Hallelujah.
Ẹ má jò bá mi jà o.
Náà ń pè ní influence lédè Yorùbá? Oore ọ̀fẹ́ láti jiyàn síbi tó dáa.
Power is to have influence on others.
Láti jẹ́ kí ènìyàn ṣe rere láyé.
For someone to do good in life.
Ọlọ́mìíràn ó ti di bárakú, kò gbàgbọ́ pé òun lè yí padà.
Some people,
Kò gbàgbọ́ pé ayé òun lè yí padà.
some people never believe that their life could change.
Ṣùgbọ́n ayé rẹ̀ lè yí padà tó bá bá olóòótọ́ rìn.
But their life can change if they move with a truthful person.
Nínú àwọn tó bá ẹ rìn,
Among the people that you are working with, how is their lifestyle?
kí ni ìgbésí ayé wọn? Ẹ má bínú.
Do not take offense.
Tó bá dẹ̀ bínú sí ni kó ronú padà.
If you are offended, please change.
Praise God.
Hallelujah.
Number, I think number four now. To be in command. Láti darí.
To be in command.
Kó o tó lè, o láti jẹ́ olódodo kó o tó lè darí ilé ẹ̀.
Before you could command your house, so you must be truthful.
O láti jẹ́ olódodo kó o tó lè darí ọmọ àti aya rẹ̀.
You must be truthful before you could command your wife and and children.
Mo sọ láàárọ̀, mo ní tí ọmọ mi bá ṣe nǹkan tí ò dáa,
I said the more if my child do something wrong, if you see my child doing something wrong and you do not correct him, You are the one that will give the account to God.
ṣé o bá rí ọmọ mi tó bá wà tí ò dáa, tí ìwọ ò bá correct ẹ̀, ìwọ ni ó jábọ̀ fún Ọlọ́run. Èmi kọ́, torí pé mi ò rí.
It won't be me because I didn't.
Ṣùgbọ́n tí bá ti rí, má bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ pé, "Àwẹ̀, ohun tó ń ṣe yìí, ṣé o rí lọ́wọ́ mi?"
If I see my child doing it, I ask him, "Have I done this before?"
Tó bá sọ pé rárá,
I said, "No."
òun ò rí lọ́wọ́ mi,
I've never seen you doing that.
Ìgbájú ló máa gbà.
Because the third time, what is not in my family?
Ohun tí ò sí ní ìdílé mi. My my family was so unique. I am proud of my father's name. Mi ò dẹ̀ ní fẹ́ kí ẹnikẹ́ni ó ṣe kí ni kó bàjẹ́, máa gbá ojú ẹ̀ o.
What I've not done, what I've not seen in my father's, in my parents' life, I will not take it from my own children.
Òfin orílẹ̀-èdè kankan kò ràn. Mo ní kí láti jẹ́?
Who are we known as?
To have dominion yẹn ni pé ká jọba.
To have dominion.
Nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 28, Olúwa sọ nínú àwọn quality tọ́lọ́run fún wa níbẹ̀ ni pé ó ní ká have dominion.
In Genesis 1:28, one of the qualities God gave us is to have dominion.
Àìṣòdodo ló ń dominate wa.
Our righteousness is our own dominion.
Kí a tó lè di alágbára láti ṣe àwọn nǹkan wọ̀nyí,
Before we could receive power to do these things,
láti gbé ìgbésí ayé tó ní ìfẹ́, tó ní ìwà, tó ní alákòóso, tó ní ìbùkún nínú,
to live a lifestyle that has blessing in it, We need to receive power.
aláti gba agbára. Jésù wípé, a ó wọ̀ yín ní agbára.
Jesus said, "You'll be empowered."
Ẹ̀yin ìjọ Ọlọ́run, ẹ wá agbára Ọlọ́run rí.
The church of God, seek for the power of The power that is similar to righteousness, with righteousness.
Agbára tó jọ mọ́ ìwà mímọ́. Agbára tó jọ mọ́ èrò mímọ́. Agbára tó jọ mọ́ ìṣe mímọ́.
The power that look with the grace and the power to be righteous unto God.
Oore ọ̀fẹ́ àti agbára tí a ó fi jẹ́ olódodo sí Ọlọ́run. Kí Ọlọ́run kó gbé wọ̀ wá.
God will endow us.
Ẹ jẹ́ kí a.